Wàláì, mo níbi ní dásọ́rọ̀ Ògbómọ̀ṣọ́. Àwọn bàbá wa rọ́bìtà, mo wo program wọn látòkè délẹ̀. Wọ́n lọ sí ọ̀dọ̀ bàbá wa Gandhi, bàbá wa kábíyèsí Ṣọ̀ún tìlú Ògbómọ̀ṣọ́ pẹ̀lú àpọ́nlé. Sáwọn rọ́bìtà sí wọ́n ní oyè kankan tí wọ́n fẹ́ jẹ l'Ógbómọ̀ṣọ́ ni? Kí ni pírọ́blẹ̀mù ẹ̀yin àfáà yìí? Wọ́n ní kéwù wèrè tẹ́ ké gan. Ìmọ̀ wo ni mo fò tẹ́ mọ̀? Kéwù tẹ́ ẹ lẹ́ẹ̀ké, ìmọ̀ tẹ́ ẹ lẹ́ẹ̀mọ̀, tìlú ò sinmi, tẹ́sí ò sinmi, tádùúgbò ò sinmi, tágbàáyé ò sinmi, tí Nàìjíríà ń dààmú. Ní pé bílù yẹn ṣe tóbi tó, dìpátímẹ́ǹtì àwọn alálàáfáà, àwọn ni wọn ta iyì fún bàbá yẹn. Sọpẹ́ Ìsìlámù lé kápẹ́ àwọn àfáà là ń yájú sọ́ba, kápẹ́ àwọn àfáà làwọn àtọ́bájọ́ ní misunderstanding. Àwọn kan dẹ̀ dìde, àwọn tíìmù, àwọn tí wọ́n ẹsẹ̀ gbé ìyálà ya ẹnìkẹ́kẹ́ nu gbogbo wa nínú gbogbo wa.
Kí gbogbo ẹ̀yin olólùfẹ́ padà sórí ìkànnì Yorùbá Space TV, níbi tá a ti máa ń mú àwọn ètò àti ìròyìn wá fún yín lólókọ̀ òjọ̀kan, gbogbo tó ń ṣẹlẹ̀ káàkiri Nàìjíríà, pàápàá nílẹ̀ Yorùbá ti wa. Ẹ wo, tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí yín rè lórí ìkànnì yìí, ẹ bá wa subscribe, ẹ sì má gbàgbé láti tẹ bọ́tìn kékeré tó dàbí àgbo yẹn tí yóò máa ta yín lólobó ní gbogbo ìgbà tá a bá ti mú fídíò tuntun wá síta. Ẹ wo, èyí tá a tún fún wá fún yín lónìí, àrà ọ̀tọ̀ ni. Ó yá, ẹ wá lọ wo bó ṣe ń lọ, ẹnì ṣó níbẹ̀.
Ìlú Ògbómọ̀ṣọ́, àfọwọ́ àgbà àlè imam Alhaji Tọ́láàt ṣífù mọ́mú Ògbómọ̀ṣọ́, Ọlọ́run á bá mi kọ́ ìmọ̀ ṣe o. Ọ̀rọ̀ méjì sí mẹ́ta ni mo fẹ́ sọ lórí ọ̀rọ̀ gbogbo àwọn bàbá wa nínú rọ́bìtà tí wọ́n wá sí ìlú Ògbómọ̀ṣọ́, àwọn tí wọ́n fi ilé àti ọ̀nà wọn sílẹ̀ nítorí kí Islam ọmọ bàjẹ́, kó má ní problem nílùú Ògbómọ̀ṣọ́. Àwọn bàbá rọ́bìtà tí wọ́n fi ẹ̀mí wọn sílẹ̀ nítorí kí Islam ọmọ bàjẹ́ nílùú Ògbómọ̀ṣọ́. Àwọn bàbá rọ́bìtà tí wọ́n fi ayé wọn àti ayé wọn sílẹ̀, tó bá kan ikú máa bẹ́ ẹkú ní tẹ̀lé níròde. Ẹni ọba torí ẹni gun ọ̀kadà 50 naira káì, ẹni tó torí ẹni gun ọ̀kadà 100 naira, ó ṣetán láti fẹ̀mí ara rẹ̀ sílẹ̀ torí èèyàn. Mo ti ní mi ní dá sí ọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́ torí ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì tí làákàyèrè òtó, wọ́n rò pé mo éètì Alhaji wa Tọ́lá art síbi mọ́mú Ògbómọ̀ṣọ́ ni. Òótọ́ ọ̀rọ̀ bí ìsọkúsọ dẹ̀ ni. Mẹ́ẹ̀ bá dẹ̀ nífẹ̀ẹ́ yẹn jù, ojú ọ̀tá ni ó fi máa wò yẹn. Alhaji wa Tọ́lá art síbi mọ́mú Ògbómọ̀ṣọ́, alhamdulilayi, àtijọ́ lé ní 18 years, kọ́dà àtijọ́ kúrò ní 40 years. Àti kọjá ẹ tí wọ́n lè tì lẹ́yìn ká dánú ara wa rò. Àwọn rọ́ọ̀bì tátúlẹ̀ àyímọ̀ òǹkálùkù gbéra láti àyè rẹ̀, láti ìlú ẹ̀, pẹ̀lú bí wọ́n ṣe tó, wọ́n wá sí Ògbómọ̀ṣọ́. Bàbá imam, àwọn kan wá ń jáde, àwọn rọ́bìtà ló kù táwọn yẹn tó wá, tí wọ́n tún wá ń fi òkú ọ̀rọ̀ burúkú ránṣẹ́ sí. Aláàjì Tọ́lẹ́, ìka yín làwọn tí wọ́n ń sọ̀rọ̀ yìí o. Pẹ̀lẹ́pẹ̀lẹ́ báyìí là fi pàmùkúrú pẹ̀lẹ́. Àwọn kan pa àwọn alùsùn náà, ó àdúgbò lákà. Bàbá àbọ̀bọ̀ Ògbómọ̀ṣọ́, ọ̀tá yín ni wọ́n. Ẹni tó bá tún bóde, tó bá ń bílèmù àwọn rọ́bìtà, mọ̀rá àfáà kan òun bẹ̀rẹ̀ wóróworó. Ó ní nígbà táwọn rọ́bìtà lọ sÓgbómọ̀ṣọ́, ó yẹ kí wọ́n kọ́kọ́ tún fi lẹ́tà ránṣẹ́. Kí lẹ fẹ́ sọ Ìsìlámù dáa? Gbogbo òpò tó ọmọ kéwú bá rí orí ọwà, ọmọ kéwú ni wá lọ́dún àfáà wa. Gbogbo òpò, kódà kọ́ ọmọ kéwú máa fò ní sẹ́mẹ̀ kórìsìlẹ̀ Àsámì kọ́ wọ́n bàálù mọ́. Ọmọ mi Ismi Àsámì fònú atẹ́gùn. Wàláyé ọmọ akéwùsì ní lọ́dọ̀ àfa rẹ̀. Táwọn rọ́bìtà ọ̀bà tó dá sọ́rọ̀ Ògbómọ̀ṣọ́, ẹnì kí ni mí ní rọ́bìtà? Mo tiẹ̀ béèrè lọ́wọ́ ẹ̀yin tẹ́ ẹ pera yín ní alùsùnà gẹ́gẹ́, ẹ sọ tuntun gẹ́gẹ́ tẹ́ ẹ mú wá sí bí ẹ̀sìn gẹ́, tẹ́ ẹ fi rí ayé bí ìgbà pé ilẹ̀ dá. Ṣé ẹ mọ̀ pé yìí gẹ́gẹ́ lẹ̀ dá wàhálà lẹ̀ sínú ẹ̀sìn ni? Ẹ̀yin alùsùnà, wàláì tàláì, ẹ̀yin gẹ́gẹ́ ní pírọ́blẹ́mù tí Islam ní. Ẹ̀yin gẹ́gẹ́ náà lẹ́ dà ní Ògbómọ̀ṣọ́ ọdún náà. Yorùbá gẹ́gẹ́ sọ pé àìfàgbàfẹ́ nìkan ní ọjà yóò gùn. Kí ni bẹ níbi ká fúnra wa lápẹ̀lẹ́, kí Islam ó lè nífọ̀kànbalẹ̀, kí ìlú ó lè sinmi, kí wàhálà ó lè sinmi? Kí ló dé tẹ láìkí gbogbo tó ní í ṣe pẹ̀lú wàhálà náà? Àwọn rọ́bìtà tí wọ́n lọ sógbòmọ̀ṣọ́ ọ̀hún, ta ní iṣẹ́, ta ní àkọ́bí rí ojú kọ̀ọ̀kan nínú ẹ̀yin tẹ̀ ń bóde tẹ̀ tó ń takù ọ̀rọ̀ sí rọ́bìtà yìí? Kí ni pírọ́blẹ́mù yìí náà? Àwọn tí wọ́n ti Èkó gbéra inú àwọn bàbá wọn rọ́bìtà, ẹni ó ti Ìbàdàn gbéra, ẹni ó ti Òdó gbéra, ẹni ó ti Ẹdó gbéra, ara wọn tí wọ́n wá láti abroad nítorí àtúnṣe ìlú Ògbómọ̀ṣọ́. Ṣé bó ní kálukú náà nílùú bàbá rẹ̀? Kí ló ń tẹ̀ ń dà ní olùrú tẹ́ ẹ̀ jẹ́ ìlú Ògbómọ̀ṣọ́ sí ni? Ẹ̀ẹ́dẹ̀rúnú àti bàtà. Ọláyíwọlá Oyèkúnlé Sanusi Táíwò, ẹjọ́ bá mi sí àpúrógámù yìí. Wàláì, mo ní mi ní dá sọ́rọ̀ Ògbómọ̀ṣọ́. Àwọn bàbá wa rọ́bìtà, mo wo prógámù wọn látòkè délẹ̀. Wọ́n lọ sí ọ̀dọ̀ bàbá wa Gandhi, bàbá wa kábíyèsí Ṣọ̀ún tìlú Ògbómọ̀ṣọ́ pẹ̀lú àpọ́nlé. Sáwọn rọ́bìtà sí wọ́n ní oyè kankan tí wọ́n fẹ́ jẹ l'Ógbómọ̀ṣọ́ ni? Kí ni pírọ́blẹ̀mù ẹ̀yin àfáà yìí? Kí lè fẹ́ sọ Ìsìlámù dá? Kí ló fẹ́ sọ ẹ̀sìn Ìsìlámù dẹ̀sìn tí ò lójú tì? Kí ló fẹ́ sọ ẹ̀sìn Ìsìlámù dẹ̀sìn tí ìpá àgbà lè? Kí ló fẹ́ sọ ẹ̀sìn Ìsìlámù dẹ̀sìn tí ò ní tẹríba? Ẹ̀ẹ́dẹ̀ ṣe sùúrù. Ẹ̀ẹ́dẹ̀ ṣe sùúrù. Ṣé kọ̀ǹdíṣẹ̀ tí ìlú Ògbómọ̀ṣọ́ wà ń sọ dáa ni? Kọ̀ǹdíṣẹ̀ tí ìlú Ògbómọ̀ṣọ́ wà ń sọ pé Ìsìlámù lé ní. Ẹ wá lẹ́yìn alùsùn rẹ̀, ẹ sọ tuntun kan tẹ́ ẹ gbé wá sínú Ìsìlámù gan. Èyí tí ò sí nínú Ìsìlámù lánàá tọ́jà pé ilẹ̀ kó wa, ẹ jọ ẹ bóde kẹ́ ẹ ṣàlàyé ẹ̀ fún wa. Kí ni pírọ́blẹ́mù yìí náà? Ẹ̀yin náà lẹ́bẹ̀rẹ̀ àwọn àgbẹ̀jù tí bamú èrè jẹ́. Ṣẹ̀rí àgẹ́gẹ́ jẹ́ kó yé wa pé gbogbo èyí táwọn ànábì Ọlọ́run pass through látara pé wọ́n ń jíṣẹ́ Ọlọ́run, èyí táwọn sùhábà pass through látara pé wọ́n ń jíṣẹ́ Ọlọ́run, wọ́n aláwọ̀ wa pé ká mọ̀ ni. Ṣẹ̀rí àwọn aláwọ̀ wa pé ká fi sọ̀rọ̀. Ẹ̀yin náà lẹ́bọ̀dé tẹ́ bẹ̀rẹ̀ àsọgbẹ́nu, tẹ́ ń da epo sí aṣọ àlẹ́ Islam, tẹ́ ń jẹ́ káwọn kan máa rí Islam fún, tẹ́ ń jẹ́ káwọn kan máa yájú sí pàtàkì Ọlọ́run, tẹ́ ń jẹ́ káwọn kan máa fẹ́ máa dọ̀tí òun sálámà àmọ́ sallallahu alayhi wa sallam. Ẹ̀yin náà ni. Kéwù ni kéwù wèrè tẹ́ ké gan, ìmọ̀ wo ni mo fò tẹ́ mọ̀? Kéwù tẹ́ lẹ́ẹ̀ké, ìmọ̀ tẹ́ lẹ́ẹ̀mọ̀, tìlú ò sinmi, tẹ́sí ò sinmi, tádùúgbò ò sinmi, tágbàáyé ò sinmi, tí Nàìjíríà ń dààmú. Látijọ́ tí àwọn bàbá rọ́bìtà tẹ́ ti wá lọ sí Ògbómọ̀ṣọ́, àti ẹ̀wà rí kẹ̀kẹ́ nu yín kò tiẹ̀ bóde kẹ́ ẹ wá kí wọn, kẹ́ ẹ kí Ọlọ́run lára wọn, ẹ yíwọ́ ẹ̀yìn Ọlọ́run lára wọn, ẹ ronú pé ẹ̀mí wọn ni wọ́n fi sílẹ̀, ẹ ronú pé wọ́n fi ilé fọ̀nà sílẹ̀, ẹ ronú pé ayé ara wọn ni wọ́n ń jó káàdì, ẹ ronú pé wọ́n fi ìyàwó àtọmọ sílẹ̀. Àléébù wọn lẹ̀ wá iyọ̀ jáde sẹ́ẹ̀dẹ̀ bọ́lọ̀ ń pàdé dáadáa báyìí.
Ṣé condition tí inú Ògbómọ̀ṣọ́ wà o? Ṣé bí Islam ṣe kọ́ wa nu? Alukurani ọ̀rọ̀ Ọlọ́run bá dàgbà sí mọ́là, Olúwa ní àti ọ̀làhà wà á ti rọ̀ṣùlà wà ulul amri minkum. Àti ọ̀làhà wà á ti rọ̀ṣùlà wà ulul amri minkum. Olúwa ní ẹ tẹ̀lé tòun, ẹ tẹ̀lé tí Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam àti àwọn aláṣẹ tí ń bẹ láàrin yín. Inú aláṣẹ tí ń bẹ láàrin wa níjọba wà. A gbọ́dọ̀ bá àfà níbi pé yóò máa takò jọba. A lè gba ìjọba lámọ̀ràn ni, a gbọ́dọ̀ takò jọba láǹfà tó bá máa ti ń ṣe. A gbọ́dọ̀ bá àfà inú aláṣẹ wa lọ bá orí ọba aládé wà. Nínú aláṣẹ ni orí adé wà. A gbọ́dọ̀ bá àfà lórí ipò wọn àtọ́bọ̀ ní gbọ́ra wọn yé. Tó bá ti wáyé ẹjẹ́ àṣàtúnṣe ni. Àdẹ gbọ́dọ̀ bá ara ayé lórí pé wọn lè gbọ́ àfà yé. Tára ayé ọba ti gbọ́ àfà yé, ẹni tó jẹ́ àfà, ìwọ tó jẹ́ àfà o, wà á fẹ́ gọ̀kun tẹ́ẹ̀fì jọ gbọ́ra ayé yé kó o lè bá àchífù èmu ẹ gẹ́gẹ́ bí iṣẹ́ tó gbà. Al-ilmu yúlà wala yúlà lè. Ṣé kọ́ndíṣà tí inú Ògbómọ̀ṣọ́ wà ó sọpẹ́ Ìsìláàmù lẹ́ni? Odidi kábíyèsí bàbá wa sọ̀hún. A rí pé bílù yẹn ṣe tóbi tó, dìpátímẹ́ǹtì àwọn alálàáfáà àwọn ni wọn ta iyì fún bàbá yẹn. Sọpẹ́ Ìsìláàmù lé kápẹ́ àwọn àfáà là ń yájú sọ́ba, kápẹ́ àwọn àfáà làwọn àtọ́bájọ́ ní misunderstanding. Àwọn kan dẹ̀ dìde, àwọn tíìmù, àwọn tí wọ́n ẹsẹ̀ gbé ìyálà ya ẹnìkẹ́kẹ́ nu gbogbo wa, nínú gbogbo wa. Wọ́n ìsẹ́gbẹ́ wa nínú ìmọ̀, wọ́n ìsẹ́gbẹ́ wa nínú àgbọ́yé, wọ́n ìsẹ́gbẹ́ wa nínú ipò, wọ́n ìsẹ́gbẹ́ wa nínú rírí ṣe, wọ́n ìsẹ́gbẹ́ wa nínú mímọ̀ yẹn. Ọ̀pọ̀lọpọ̀ àfáà mi tí wọ́n dámọ̀ lágbo ní ẹ̀ ẹ̀ kàn tẹ́lẹ̀ síra yín lójú, ẹ̀ dẹ̀ máa yájú sí àwọn àgbàlagbà, oníkálukú yín dẹ̀ ń bọ́jú ọ̀la rẹ̀ jẹ́. Ẹ wá ń pàfọ́ọ̀mù bí ìgbà pé ẹ nífẹ̀ẹ́ Aláàjì wa Tọ́lá art ìmáàmù Ògbómọ̀ṣọ́. At least ẹ̀yin gẹ́gẹ́ lọ tá àmọ́mù, ẹ̀yin gẹ́gẹ́ ní ọ̀tá ìmáàmù Ògbómọ̀ṣọ́, ẹ̀yin lẹ̀ jẹ́lu Ògbómọ̀ṣọ́ sinmi, ẹ̀yin lẹ̀ ń kọ́nfíìsì ìmáàmù. Alhamdulilayi, bàbá ìmáàmù Ògbómọ̀ṣọ́ dẹ̀ ti bóde. Bẹ́ẹ̀ni, ìmáàmù Ògbómọ̀ṣọ́ ti bóde, ó lóun ọ̀rẹ́ ẹnì kankan sẹ́nì kankan, ẹ má bò ń bú yàn, ẹ má bò ń fèsì fún yàn. Ẹ̀yà àlùsùn náà, kí ni sọ̀rọ̀ yín? Mo rí dìdìrì kan láìpẹ́ yìí, torí pé ẹ̀yin yìí ẹ̀ ti súnà wẹ̀rẹ̀ ní ni ẹ̀yà àlùsùn náà. Mo sàlẹ́jì gbogbo àlùsùn náà, mo fẹ́ kẹ́ ẹ bóde, ẹ sọ tuntun tẹ́ ẹ gbé wá sínú Islam. Sẹ́yìn lẹ́sẹ̀ júwe bá ṣe kírun fún wa ni, sẹ́yìn lẹ júwe bá ṣe gbàwẹ̀ fún wa ni, sẹ́yìn lẹ júwe láwàní fún wa ni, sẹ́yìn lẹ júwe àrà fún wa ni, sẹ́yìn lẹ júwe irùngbọ̀n fún wa ni. Kí ni pírọ́blẹ́mù yín? Kò sí ìfọ̀kànbalẹ̀ nínú odidi ìlú. Sílùú Ògbómọ̀ṣọ́ wa kéré lábẹ́ sánmà ni? Sílùú Ògbómọ̀ṣọ́ wa kéré nú ayé ni? Àwọn ọlọ́lá pọ̀ nílùú Ògbómọ̀ṣọ́, àwọn aláṣẹ pọ̀ nílùú Ògbómọ̀ṣọ́, àwọn onípò pọ̀ nílùú Ògbómọ̀ṣọ́, àwọn onímọ̀ pọ̀ nínú Ògbómọ̀ṣọ́, àwọn ṣòwòṣòwò pọ̀ nínú Ògbómọ̀ṣọ́, àwọn olówó pọ̀ nínú Ògbómọ̀ṣọ́, àwọn tí wọ́n rí sí pọ̀ nínú Ògbómọ̀ṣọ́. Ẹ̀yin àfà ẹ̀dẹ̀ da omi àlàáfíà Ògbómọ̀ṣọ́, ẹ sì dàrú. Ẹ̀dẹ̀ dàrú. Ọ̀rọ̀ tí ń ṣẹlẹ̀ nínú Ògbómọ̀ṣọ́, pàápàá jùlọ nínú ilé Ayílára, ọlọ́mọdé nínú ọbàjẹ́. Ọ̀rọ̀ tí ò kọjá tí bàbá ìmáàmù ṣé bí ìmáàmù Ògbómọ̀ṣọ́ Aláàjì Tọ́líàt tí wọ́n máa yẹjú nǹkan wọn fúnra ara wọn. Àmọ́ gbogbo ẹ̀yin táwà, ẹ̀yin alábẹ́rẹ́ oró, ẹ̀yin lè ń dààmú mọ̀mù.
Wàláhì tàláhì rọ́bùlì káàbà, inú ẹ tí mo láìkì lẹ́kṣọ̀ rẹ̀ ní bàbá ìmáàmù Ògbómọ̀ṣọ́ wa. Bó tiẹ̀ jẹ́ pé àwọn àsọjù máa ń bẹnu ọ̀rọ̀ wọn gbà mí, wọ́n dẹ̀ ti ń chẹ́kì ara wọn. Àwọn bàbá wa rọ́bìtà, ṣé wọ́n ní ní òtó wọ́n ní ní àbí wòye ní òtó wòye láàrin rọ́bìtà àti gbogbo ẹ̀yin òpònú dìndìnrìn tẹ́ bóde yìí, tẹ́ ń fa bíléèmù jáde fáwọn bàbá yìí? Àwọn tí wọ́n kọ́ yín ní kéwú, àwọn tí wọ́n kọ́ wa ní kéwú, àwọn àfa wa, àwọn bàbá wa, àwọn làwọn rọ́bìtà yìí náà. Kọ́líbùlì àwa ẹ̀mí ìfẹ́ ẹnu wá gbé kálukú yín wọ̀ without nothing. Gbogbo ọ̀pọ̀lọpọ̀ ẹtí dẹ̀ ń sọ̀rọ̀ social media yìí, oríire ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì ò kọjá pé kọ́ taná sí rẹ̀ lójú, kò sóríire kankan nú ayé ẹ̀. Àfa mi ò jókòó báyìí, yóò máa yájú sí gbogbo àwọn bàbá yẹn. Ìyàwó ẹ̀ ní dá kọ́ńtúrò rẹ̀, ìyàwó ẹ̀ ní kọ́ńtúrò rẹ̀, kò láṣẹ nínú ilé ẹ̀, kò lè dọ́mọ bọ́, kò lè dáyàwó bọ́, kò lè dánú ilé ẹ̀ kọ́ńtúrò. Yóò dẹ̀ mọ ìta rubbish sáwọn àgbàlagbà nínú Ọlọ́run. Odidi rọ́bìtà, gbogbo tí jẹ́ rọ́bìtà lọ sí ìlú Ògbómọ̀ṣọ́ lórí àtúnṣe ẹjọ́. Kí ni tí rọ́bìtà ṣe tó ti pọ̀ jù? Wọ́n dọ̀dọ̀ bàbá síbi ìmáàmù Alhaji Tọ́lát, ìmáàmù Ògbómọ̀ṣọ́. Wọ́n béèrè ọ̀rọ̀ lọ́wọ́ ìmáàmù. Bàbá ìmáàmù sọ tinú wọn. Wọ́n lọ sí igun kejì, wọ́n sọ tinú wọn. Wọ́n lọ sọ́dọ̀ bàbá kábíyèsí, wọ́n sọ tinú wọn. Àtúwárẹ̀ yìí òpònú kan, ó ní igun mẹ́rin ló yẹ kí wọ́n lọ. Láti ẹjọ́ àtọ́gbọ́mọ̀sọ ti ń dá wàhálà lẹ̀ lẹ́yìn pẹ́ ń pariwo lọ́nláì, ẹ̀yin iṣẹ́ kóra yín jọ ká ẹlẹ́yà alùsùn náà kẹ́ ẹ kọjá ní Ògbómọ̀ṣọ́, kẹ́ ẹ lọ ṣàtúnṣe. Kọ́líbùlì àwọn ẹ̀mí ìfẹ́ nu gbogbo ayé lẹ́rí bí ẹni tí ọ̀dà, gbogbo ayé lẹ́ ní ọ̀wọ́ náà lọ́dọ̀ tí, gbogbo ayé lẹ́lẹ́bọ lọ́dọ̀ tí. Mo ṣàlẹ́ǹjì gbogbo tí jẹ́ àlùsùn náà àgbáyé. Mo fẹ́ kẹ́ ẹ bóde, ẹ wá aṣọ tuntun tó jẹ́ pé yìí lẹ́sẹ̀ mú wọnú Islam. Òpó ẹ̀sìn Islam márùn ni, ṣé ẹ ti sọ di 10 ni àbí ṣé ẹ ti sọ di 15? Níṣẹ̀tẹ̀ ẹdẹ ni wàhálà dé. Láti gba ayé ti dáyé, ẹ sọ fún mi ní kò sí pásítọ̀ kẹ̀kẹ́ tí ìsàpẹ̀lẹ̀ ọ̀sẹ̀lá Muhammad sallallahu alaihi wasallam. Kọ́dà tí wọn àbá gbà lẹ́rìí wọn, wọn ò tó bẹ́ẹ̀ kan wí jáde. Babaláwo kò bóde kọ́ dọ̀tí ọ̀sẹ̀lá Muhammad sallallahu alaihi wasallam, tó dà nàbí ìwà ẹ̀sẹ̀ ní ìdọ̀tí. Oníṣègùn kẹ́kọ̀ọ́ bóde kọ́ yàkàyàkà kọ́ alárí. Níṣẹ̀tẹ̀ dé náà ni látara àsọjù àsọgbẹnu, látara tí ọkàn yìí tẹ̀ dá sí, látara àìmọ̀ nípa òṣèlú dáwà, báwo la ṣe pínyè sójú ọ̀nà ẹ̀sìn. Tàbá tí wọ́n rí mùsùlùmí kankan tó bóde, àbá àfa kan tó bóde títún bílẹ̀mù rọ́bìtà àwọn bàbá yẹn, ajẹ́pẹ̀rú ẹni bẹ́ẹ̀ òpònú ni, orí rẹ̀ ti dàrú. Whatever torí ọjẹ́. Whatever torí kọjá. Gbogbo tí jẹ́ rọ́bìtà Church for Nigeria, Edward Detas, wọ́n dẹ̀ dìde lórí àtúnṣe. Wọ́n ń sọ ń bẹ̀ wọ́n láwọn ọ̀wà adájọ́. Wọ́n nítorí pé àwọn kan ni wọ́n rán àwọn, àwọn wá gbọ́ ọ̀rọ̀ ni. Wọ́n láwọn ọ̀wà adájọ́, àwọn ọ̀dẹ̀ wà pàṣẹ, àwọn wá rèé, àwọn ò tún padà wá. Orí burúkú ìtẹ̀ǹdẹ́wò ìgẹ̀ sọ lè jẹ́ káwọn bàbá yìí tó padà wá sógbómọ̀ṣọ́. Ẹ̀ẹ́dẹ̀ rí sẹ́ ẹ̀ dákun ni. Ọba ní tasa wani jamila min fi alika ìnàmà kọ̀rínù lifata filikọ́bùrì mọ̀nkánì yẹ fún àlù. Tẹ́ ẹ bá rò pé ẹ dá nírun, tẹ́ ẹ rò pé ẹ dá ní àwẹ̀, tẹ́ ẹ rò pé ẹ dá ní sàkà, tẹ́ ẹ bá dá ní wà, níbo lẹ fẹ́ kó gbà? Ẹ ní wà. Mo ṣe program lọ.
Kí ló fi promote Islam gẹ́gẹ́? Ẹ bóde ìlú Ògbómọ̀ṣọ́ ń gúdugùdù, kò sí sinmi nínú ìlú yẹn. Ṣé ilé kan ní bẹ l'Ógbómọ̀ṣọ́ ni? Kì í ṣe ilé méjì. Ilé tí ń bẹ l'Ógbómọ̀ṣọ́ ìṣe mẹ́ta, agbolé tí ń bẹ bẹ́ẹ̀ ṣe mẹ́rin, kì í ṣe mẹ́wàá, kì í ṣogún. Agbolé ẹyọ kan péré wá ní problem. Ìlú dẹ̀dàrú, ìlú fọ́pọ̀. Àwọn àgbàlagbà kan wá dìde, wọ́n ń fẹ́ fi ẹ̀gọ́ jàrí ọgbẹ́. Ẹ̀yin òpònú ọmọ tẹ́ẹ̀bọ̀ wọ àgbàlagbà, ẹ̀ tún wá ń bóde, ẹ̀ tún ìta rọ́bìsì àwọn bàbá yẹn. Sẹ́nibọ́dì yìí náà dẹ̀fẹ̀ dàgbà báyìí, kì í sàgbà tọ́jú orí. Ẹ lè dàgbà lójú orí, bọ̀tẹ́ bá dí àkókò ẹ máa pàṣẹ àgbà, ayé lè má gbọ́ yìí. Àfààní kirimu karima káwmi, ekirimu karima káwmi. Ẹ máa yẹgun tó dìde ni gbogbo tí jẹ́ rọ́bìtà pátá wọ́n fèsì Ògbómọ̀ṣọ́. Ìtì àdùlù wáyé sí táwọn náà tó ń jí ọmọ rọ́bìtà, wọ́n sọ̀pọ̀tì wọn torí pé rọ́bìtà náà ní tìádù. Rọ́bìtà ní bàbá tó bí tìádù, rọ́bìtà ní ìyá tó bí tìádù lè wáyé sí. Gbogbo ibi tí rọ́bìtà bá lọ, ẹ gbà pé tìádù náà bẹ, wọ́n wà pẹ̀lú wọn lórí àtúnṣe. Ṣé bí wọ́n ṣe lo Ògbómọ̀ṣọ́, ṣé kí wọ́n máa kó gíbù kábíyèsí ni? Ṣé báyìí ṣe gọ̀tẹ́ ponú lẹ́nu kó gbogbo ayé ponú ni? Balikisu ọbabìnrin gẹ́gẹ́ sọ fáwọn àwọn sàbẹ̀ rẹ̀, àwọn ọmọ ogun ẹ̀, ó ní nàlìmùlùkà ìsáàdà àlù kọ́ríyàtà ní àfùsàdùhà. Nàlìmùlùkà ìsáàdà àlù kọ́ríyàtà ní àfùsàdùhà. Bàbá wa níbi mọ́mọ́ Ògbómọ̀ṣọ́, Alhaji Toliat, you are not baby, you are not baby. Ọmọ bíbí ìlú Ìkirè lèmi o, lọ́sùn State. Èmi ìsọmọ Ògbómọ̀ṣọ́ o. Gbogbo àwọn àáfàá wèrè tí wọ́n ń dẹ, tí wọ́n ń fi ẹnu dá wàhálà lẹ́sọ̀ Ògbómọ̀ṣọ́ yìí, Alhaji Tọ́lé, àwọn èso ọmọ Ògbómọ̀ṣọ́ o. Ẹ mẹ́tẹ̀ gbàgbé tí ó ń sálá Muhammad sọ fún wa sallallahu alaihi wasallam, ó bò lè wá tọ́ ni minal iman, ó bò lè wá tọ́ ni minal iman ni. Alhaji Tọ́lé àtù ìmáàmù Ògbómọ̀ṣọ́, ìkà ọ̀jẹ̀ ṣe tiẹ̀ bẹ́ẹ̀ o. Gbogbo àwọn tí wọ́n ń fi ohun burúkú ránṣẹ́ sÓgbómọ̀ṣọ́ yìí, tí wọ́n fẹ́ máa gún yín lábẹ́rẹ́ oró yìí, tí wọ́n tún fẹ́ máa tì í lu àwọn rọ́bìtà yìí, ìkà ọ̀jẹ̀ sí tiẹ̀ bẹ́ẹ̀ o. Wọ́n lẹ́nu lágboolé wọn o, wọ́n lè pè wọ́n sí pàdé ọlọ́mọlé o, wọ́n lè dá sọ́rọ̀ ìlú wọn o. Ọ̀pọ̀ nù wọn ọmọ tí ń ṣẹlẹ̀ lu wọn, ìlú òlù ni wọ́n gbé o. Ájì Tọ́líàtù, bàbá ìmọ̀mọ́ Ògbómọ̀ṣọ́, ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n fẹ́ máa gbé lábẹ́rẹ́ ìbàjẹ́ yìí, táwọn rọ́bìtà tó wá sÓgbómọ̀ṣọ́, táwọn àrí kankan nu wọn tí ó kọrin ẹ̀yìn kì wọ́n. Àbí pé igun mẹ́rin ló yẹ kó o lọ, igun mẹ́jọ ló yẹ kó o pè ó yẹ kó o fi lẹ́tà ránṣẹ́ lórí pàṣẹ ṣàtúnṣe. Ṣé wọ́n lọ tọrọ owó l'Ógbómọ̀ṣọ́ ni? Ṣé àwọn rọ́bìtà lọ tọrọ owó l'Ógbómọ̀ṣọ́ ni? Ṣé wọ́n fẹ́ fún àwọn ará Ògbómọ̀ṣọ́ láwọn ọdún ni? Ṣé àwọn rọ́bìtà fẹ́ fún Ògbómọ̀ṣọ́ ní oyè ni? Táàpì ẹ̀kọ́ fi lẹ́tà ránṣẹ́ rẹ pé ṣé wọ́n ti accept pẹ̀lú oyè tá a fẹ́ fún wọn. Wọ́n á sọ fún mi, ṣé kí wọ́n tó lo Ògbómọ̀ṣọ́, sáwọn rọ́bìtà wá jẹ́ dídìrín òpònú bíi tiẹ̀? Ṣé wọ́n ní ti mọ múfúmẹ́ǹtì Aláàjì wa Tọ́lé àti Ìmáàmù Ògbómọ̀ṣọ́ kí wọ́n tó gbéra? Ṣé wọ́n ti ní mọ múfúmẹ́ǹtì bàbá kábíyèsí ọba wa Gẹ́dì Ṣọ̀ún tìlú Ògbómọ̀ṣọ́ kí wọ́n tó gbéra? Kí ni pírọ́blẹ̀mù ẹ̀yà alùsùn náà yìí? Àìfàgbàfẹ́ nìkan ni ọjà yóò gùn. Nígbà tá a bá tún rí àáfàá kan tó wá bóde Tó tún ní káwọn rọ́bìtọ̀ gbẹnu sọ̀hún, ajẹ́kórí àfa yẹn ti dàrú nìyẹn. Kí ni jó wa lọ́wọ́ kẹta àfi jólẹ̀? Kí ni gùn wa? Ìmọ̀ wo ni mo ti gùn kálukú? Sẹ́ báwọn kẹ́ni wọ́n kọ́ wa? Ayé wo là ń ṣe gẹ̀? Sẹ́ báwọn kẹ́ni ẹ̀kọ́ sáyé ká tó sáyé? Kí ló dé júwe ọkọ̀ tí Islam ń jẹ́? Àwọn bàbá kẹ́ni wọ́n lùgbà níjàta, ayé tí wọn ò rí báyìí. Àwọn bàbá kẹ́ni wọ́n sí ẹ̀sìn lánàá, ayé wọn ò rí báyìí. Kí ni ìṣòro àwa tòní tá a fẹ́ gọ̀kú gbogbo tá à ń ṣe tẹ́mi ó kálukú ga bí wèrè báyìí? Alhaji Tọ́líàtù, bàbá ìmọ̀ọ́mọ̀ Ògbómọ̀ṣọ́, kìsọ́nù àmìdí mímọ̀ wáyé Rahman láàmì mọ̀ kásìmẹ̀lẹ̀ ìsàn. Mo fẹ́ kẹ́ ẹ mọ̀ pàtàkì wíwá sínú Ògbómọ̀ṣọ́ àwọn rọ́bìtà o. Kẹ́ ẹ dẹ̀ wo abala ibi tẹ́ ẹ ti fẹ̀ gọ̀kún o. Mo ti wí tipẹ́ o. Mo ní Alhaji wa Tọ́líàtù ìmọ̀ọ́mọ̀ Ògbómọ̀ṣọ́ nìkan tú ọ̀rọ̀ yìí yẹjú o. Tẹ́mi wọn ọ̀bá ríra wọn yí pé àwọn ọ̀fẹ́ dọ̀tí ara wọn. Alhaji Saheed Òṣùpá ọba orin, ó ní nínú ẹ̀gbin lọ láìgbé, nínú ẹ̀gbin lọ láìgbé, ẹni máa fara yọlá tọ̀hún á fara yẹ̀gbin, nínú ẹ̀gbin lọ láìgbé, nínú ẹ̀gbin lọ láìgbé, nínú ẹ̀gbin lọ láìgbé, ẹni máa fara yọlá tọ̀hún á fara yẹ̀gbin, nínú ẹ̀gbin lọ láìgbé. Gbogbo ẹni tó ló fẹ́ kọ̀tún ayé, tó ló wọ́n fẹ́ ká sọ wọ́n dọ̀tí, ó ló wọ́n fẹ́ kí wọ́n rí òfin, ó ló wọ́n fẹ́ useless ara líláì wà lọ sí ni à sáwọn àpótọ́ mọ̀ nǹkan tí ń ṣe kọ̀ mọ̀ tí ń ṣe. Bàbá ìbámu Ògbómọ̀ṣọ́, mo fẹ́ kẹ́ ẹ mọ̀ pàtàkì ìrìn àjò táwọn rọ́bìtà rìn o. Mo fẹ́ kẹ́ ẹ mọ̀ pé ìṣẹ́jú kan sí kejì ní kú àtìyẹ o. Àti rẹ̀ tó gọ̀kadà ₦50 tó gba bẹ̀rọ̀ rú o. Ẹ wá wo àyè tó kálukú ti dìde o. Ẹ wo oníkálukú, ẹ wo dúkìá wọn tí wọ́n pa ti o. Ẹ wo sí àwọn tí wọ́n fi sílẹ̀ o. Ẹ wo owó wọn tí wọ́n wéṣì o. Ájìtọ̀lẹ́ àti ẹ wo ẹ̀mí wọn tí wọ́n fi ilẹ̀ nítorí ẹ̀sìn. Ẹ má ronú, Ìmáàmù Ògbómọ̀ṣọ́, ẹ má ronú bí àwọn òpònú àfa àkẹsẹ̀ ń ronú tí wọ́n tún rọ́bìsì ìrìn àjò àwọn rọ́bìtà. Bàbá tiẹ̀ rẹ̀ tó ronú pé àwọn nǹkan kan kù tó yẹ káwọn rọ́bìtà ò fi kún. Why you no call him? Kí ló tó lè wá bó ṣe ní kọ́ńtàtì wọn lábẹ́ aṣọ? Kí ló dé tó lè kọ́ńtàtì wọn lábẹ́ aṣọ? Kọ́ ọwọ́ nìkan tó bá súnmọ́ tó súnmọ́ gbá ìrìn àjò táwọn bàbá wa rìn yẹn dá o, àmọ́ kí wọ́n tún fi báyìí kún kọ́rọ̀ yóò lè yẹjú. Kú sí àmọ́ mórí sẹ́yà náà. Mọ́lá nìkan dìde kọ́ ní wọ́n ṣe lè gbé social media. Tí wọ́n bá tún gbé social media, ẹ tún sọ yìí pé àbòsí ni wọ́n lọ ṣe. Tí wọ́n bá gbé social media, èyí tí wọ́n ò ṣe, ẹ tún sọ pé wọ́n ṣe. Èyí tí wọ́n ṣe ẹ́ ni wọ́n ò ṣe. Wọ́n tún wá gbé sí kọ̀díṣẹ̀ rí máa jẹ́ mi nṣó, ẹ tún sọ dogun. Kí ni problem wa ní Islam gẹ́gẹ́? Kí ni problem wa nínú Islam? Tí mo bá sọ bí pé àwa mùsùlùmí, àwa là ń dayé irú ẹ̀ máa jiyàn sáàrin ara wa gẹ́tò. Sáàrin wa tó. Adéyẹ Amúsàn àbúrò ní sẹ́yìn sáàrin wa tó. Ọmọ kékeré ọ̀pọ̀ àgbàlẹ̀, ọmọ kí wọ́n bẹ̀wò àfa rẹ̀ mọ́, ọmọ òpó bí ẹ̀ lé inú Ìsìlámù náà láti rí o. Kò sápẹ̀lẹ́ láàrin ọ̀gá sọmọ sẹ́ inú Ìsìlámù náà láti rí o.
pọ́nà ń kí ọmọ kéwú, ó useless àfa rẹ̀. Torí pọ́nà ń kí ọmọ ọlẹ́nu òbí ìwúrù inú Ìsìláàmù yìí náà ni o. Inú Ìsìláàmù yìí ni o. Gbogbo àwọn bàbá wa ní rọ́bìtà tí ẹ lò Ògbómọ̀ṣọ́ báyìí wọn bá parẹ́ báwọn kọ́lọ̀ méjì ayé wọn parẹ́. Bí burúkú kan bá ṣẹlẹ̀ sọ́ta wọn, tí olórí burúkú ọ̀yọ̀rọ̀ tẹ́nibọ́dì yìí sọ ẹ̀sẹ̀ náà lẹ́ẹ̀mọ̀ fi ránṣẹ́ sí wọn lọ́rùn. Ṣé lẹ́ẹ̀mọ̀ fi ránṣẹ́ sí wọn lọ́rùn? Ìsá akira mọ́ ra àmọ́ abuda bí ẹ̀sìn fọlá yẹ kíndìnrín àlẹ́ mọ́ alókè yọmọ yẹ inú ara ti ná wèrè dá lẹ́nu. Kọ́mọ kí wọ́n máa rí pé àfáàhùn ó wíwù kúwì kọ̀wọ̀ kéwú dáa ewó wèrè kéèyàn lu náà sí ọ̀dájú kó lu mẹ́gùn lọ ni. Dàrábà sẹ́dù amúra ọmọjọ́ tí ẹ ti ń nara wọn ni. Dàrábà sẹ́dù amúra ọjọ́ ọmọjọ́ tí ẹ ti ń nara wọn. Ìṣẹ̀tà ń polo kọ̀wọ́ dáa kò ké dáa kò pé dáa. Ìgbàdúrà mélòó ní bẹ́lẹ̀ mọ́? Ìgbàdúrà mélòó ní bẹ́lẹ̀ mọ́? Àáfàá mélòó làdúrà rẹ̀ gbà? Àáfàá mélòó ní bẹ́lẹ̀ fún yẹn tàdúrà rẹ̀ gbà? Pákéjì ìhàlẹ̀ burúkú kọ́ lẹ́ fi ń gbé. Lẹ́yìn kìkì aṣọ bí àlùbọ́sà. Gbogbo ẹ̀yin àfáà ìlú Ògbómọ̀ṣọ́, mo fi Alukurani tá a jọ gbà fún bẹ́yìn, pàápàá jùlọ bàbá síbi mọ́mú Ògbómọ̀ṣọ́, Aláàjì wa tọ̀lá art Ayélára ájìtọ́lé àtù, ọ̀rọ̀ tí ń bẹ ńlẹ̀ yìí ẹ̀yin nìkan tó yẹjú. Ẹ lọ fẹ̀gọ̀ kún o. Tẹ́ ẹ bá ti fẹ̀gọ̀ kún, gbogbo ọ̀rọ̀ yẹn yẹjú, tẹ́nìkan kò ní mọ bí ó ṣe yẹjú. Tẹ́ ẹ bá ti lọ lọ ládàbí pẹ̀lú ẹ̀ tí ìṣe pẹ̀ ń lo ìmọ̀, gbogbo ọ̀rọ̀ yìí yẹjú, tọ́rọ̀ dẹ́dẹ̀ kò ní mọ bí ó ṣe yẹjú. Gbogbo àwọn tí wọ́n ń tẹ́lẹ̀ síra wọn lójú lọ́nà lẹ́yìn, wọ́n fẹ́ bà yín ló kọjá ni. Wọ́n yìí sọmọ Ògbómọ̀ṣọ́, wọ́n yìí sọmọ Ògbómọ̀ṣọ́. Ọ̀pọ̀lọpọ̀ àwọn àáfàá tí wọ́n ń tẹ́lẹ̀ síra wọn lójú yìí, wọ́n à lẹ́nu nílùú wọn, wọ́n mọ̀ wọ́n lù wọn. Alhaji wa Muhammadu Taofik Akéwùgbà Gold, ọmọ akéwùgbẹrú, bàbá yẹn ti kọ́kọ́ dáná Ògbómọ̀ṣọ́ fún rẹ̀. Ẹ wo bí gbogbo àwọn bàbá wa ṣe dí ààfin sọ̀hún, torí pé wọ́n fẹ́ settlement, torí pé wọ́n fẹ́ kí Islam ò nísinmi nílùú Ògbómọ̀ṣọ́, torí pé wọ́n fẹ́ kọ́ gbogbo àwọn ọmọ wọn lẹ́kọ̀ọ́. Bó ní kálukú wọn ṣe tó ní ipò, bó ní kálukú wọn ṣe tó ní ọlá, bó ní kálukú wọn ṣe tó ní ìmọ̀, bó ní kálukú wọn ṣe tó ní àgbọ́yé, bí gbogbo wọn ṣe tó ní àsìkí. Ẹ wo bí wọ́n ṣe tẹ̀ fún bàbá kábíyèsí sọ̀hún, gẹ́gẹ́ bí sẹ̀ríà ṣe kọ́ wa, bí Islam ṣe ń bọ̀ látilẹ̀. Ṣebí torí settlement ni? Ṣebí torí kí ló Ògbómọ̀ṣọ́ lè sinmi ni? Ṣé wọ́n fẹ́ gba sálárì l'Ógbómọ̀ṣọ́ ni? Ṣé wọ́n fẹ́ gba ilẹ̀ l'Ógbómọ̀ṣọ́ ni? Ṣé wọ́n ní dúkìá l'Ógbómọ̀ṣọ́ ni? Ṣebí torí Islam ni wọ́n fi fẹ̀mí ara wọn lẹ̀? Ẹ̀yin òpònú ọmọ ọmọ ní gbogbo wa náà sáwọn bàbá yìí, ìmọ̀ wo ni máa wèrè tẹ́ni? Ẹ̀yin kan tó wá ń jáde, ẹ wá tí ẹ ronú pé gbogbo àwọn bàbá wa ní rọ́bìtà yìí, ẹ̀mí ara wọn ni wọ́n sọ mí ti kalẹ̀, irú ẹ̀ lẹ́ẹ̀fi gbà á. Gbogbo àwọn ọmọ tí inú ṣerú ẹ̀ sí, ọmọ akéwì yóò ṣerú ẹ̀ sí, ẹ pàdé irú ẹ̀ nú ẹbí yín, ẹ pàdé irú ẹ̀ nú ìlú yín, ẹ pàdé irú tẹ́ ẹ ṣe sí rọ́bìtà, ẹ pàdé ẹ̀ ládùúgbò àtàgbọ́lé tẹ́ ẹ bá gbé. Ẹ sàmì bẹ́ẹ̀ sàmì, mo bá yín sàmì. Kí ló dé? Kí ni wọ́n gbà lórí ìmáàmù gan? Ṣebí qawmi khadimu, olórí ìjọ ẹrú ìjọ ni. Aláàjì wa Tọ́líàtù Ayélujára ìmáàmù Ògbómọ̀ṣọ́, mo fẹ́ kẹ́ ẹ ronú gbogbo àwọn ìlú, àwọn àyè tẹ́yìn gẹ́ kápá ẹ ti ju yí ẹ̀sìn kẹ́ ẹ tó dògbómọ̀ṣọ́. Tẹ́ ẹ bá fẹ́ gọ̀kun, wọn lè tì í síwájú nílùú òlù o. Ẹ̀gọ́ tẹ́ wá lòlù òlù tẹ́bi tì í síwájú, kí ló dé tẹ́ ẹ lè sí ẹ̀gọ́ yẹn ní times 10 nílùú bí tẹ́ ti bí? Ájì Tọ́líàtù, ẹ̀gọ́ tẹ́ ń lò nílùú òlù tẹ́ fi jẹ chief imam, tẹ́ fi jẹ gbogbo oyè ní Ogun State, kí ló tẹ̀lé sí ẹ̀gọ́ yìí ní times 10 nílùú bàbá tí kí wọ́n wá máa rí àríkọ́ṣe? Ẹ wá ń gba lódì àwọn àfáà kan tí wọ́n níyì lu tiwọn, àwọn àfáà kan tó jẹ́ pé ayé ọ̀rẹ́ rẹ ní ẹsẹ̀ lu tiwọn. Ẹ fẹ́ máa gbàmọ̀ràn àwọn àfáà tó jẹ́ pé jojúmọ́ ni wọ́n fi ń pe ogun. Ṣé Ìsìláàmù kọ́ wa pé a máa pe ogun? Àlìfítínẹ́tù náà hìmọ̀ láàánú láàmúdẹ ìkásà. Mo ti wí níjẹta pé ayé dà rú máráyé lọ́wọ́, ayé dà rú máráyé lọ́wọ́. Wọ́n fọ Ọlọ́run sílẹ̀, wọn ò sí o. Wọ́n bá ayé sọ̀rẹ́, ayé dà wọ́n o, ayé dà rú máráyé lọ. Èmi bí mo ṣe wà yìí, wàláì tàláì súnmọ́ bí láì lẹ́ni láì láì láwà mi bẹ́ẹ̀ lọ́n kí n jẹ ìmáàmù tí n fi kú láyé. Èmi Ajabdul Wasi Amadu eke komadu, mi bẹ́ẹ̀ lọ́n kí n jẹ ìmáàmù tí n fi kú láyé. Ọlọ́run ọ̀dẹ̀ ní lè jẹ́ lè jẹ ìmáàmù tí n fi kú láyé. Anama àmú ọmọlẹ́yìn ni mi, Ọlọ́run kọ́ mi sáàsì fún mi, mi ìṣe ìmáàmù bẹ̀. Ọmọ akéwù tó bá ti jẹ́ mùkádàmù ilé akéwù mi ní máa ń ṣe ìmáàmù fún wa. Tó bá ti parí ẹ̀kọ́ ẹ̀tọ́ lọ, mùkádàmù tó bá tún kẹ̀ ní òtún máa ṣe ìmáàmù. Mi ìṣe ìmáàmù mẹ́sàásì mi tẹ́mi gẹ́gẹ́ kọ́ fúnra mi. Ṣé yẹn la ní ìdìnnú ẹ̀sìn ní àbí kí Islam ò sin? Ìjọ wo lẹ́ni káwọn pásítọ̀ máa jà sí ike ó bùrì yásà náà dẹ̀ ni ó ní àtọ́jú kòkòrò lẹ́fí ń dá wàhálà lẹ̀ sínú Islam. Gbogbo ẹ̀yin tọrọ kẹtẹ́ ń dá sí ìjà tá a bá lè parí sáàmà dákun ni. Ṣé wàá pìtàn lùlù ni? Sọ́sàlà lè ń lẹ̀ ni? Ó lè ṣe èmi náà lè dá sí i. I'm not Ògbómọ̀ṣọ́, you are not Ògbómọ̀ṣọ́. Why kí ló tá a ní lè sọ̀rọ̀ tí ó pe àlàáfíà sínú ìlú òlù? Sọ ọjọ́ bẹ́ẹ̀ lọ́wọ́ ogun nílùú ìlú tí. Alukurani láàyè kó olúwadé àti ọláwà àti òrọ̀sùn wọn náà tubù tìlú àmà làkùn. Olúwa ní ẹ tẹ̀lé tèmi Ọlọ́run, ẹ tẹ̀lé tànẹ́bì, ẹ má dẹ̀ fi owó ara yín ba sí ara yín jẹ́. Ẹ má fowó ara wúwo alùsùnà ta ní jẹ́ alùsùnà lẹ́gbẹ̀ẹ́ rọ́bìtà ọ̀hún àwọn ni ta ní jẹ́ alùsùnà lẹ́gbẹ̀ẹ́ rọ́bìtà? Ta ní jẹ́ alùsùnà lẹ́gbẹ̀ẹ́ rọ́bìtà? Mo ní káwọn alùsùnà kí wọ́n bóde ká sọ tuntun tí wọ́n kó dé. Èmi ọ̀dẹ̀ bóde máa ka wàhálà àti fìtínà ìdààmú ogún táwọn alùsùnà dá sínú Islam tọrọ gbogbo ayé tá à ń bá yí lọ́wọ́lọ́wọ́ báyìí. Máa ka 20 fìtínà àti wàhálà tó yẹ pé àwọn alùsùnà ni wọ́n dálẹ̀ nílẹ̀ Yorùbá ní Nàìjíríà yìí lórí religion. Fásakí Fúnkẹ́. Ẹ máa fẹnu pín ogun, ẹ fún wa ní àyà Àyà tí Kùránì ti ní ká máa pariwo ogun, ṣebí súrà tó sọ̀kalẹ̀, àyà tó sọ̀kalẹ̀ kẹ́yìn fún onísẹ́lá Muhammad sallallahu alaihi wasallam. Ọlọ ẹ ó kálukú yẹ lọ ra sábàbù nùsùlì, ẹ lọ ra kìtàbù sábàbù nùsùlì, àyà tó sọ̀kalẹ̀ fún sálá Muhammad sallallahu alaihi wasallam kẹ́yìn ní al-yawm akmaltu lakum dinakum wa atmamtu alaykum ni'mati wa raditu lakum islamu din. Àyà yìí lolúwa fi ní òṣogun mọ́, kò sí jà mọ́, kò sí wàhálà mọ́, kò sí fìtínà mọ́, kò sí gbúmi-gbú ọmọ. On behalf religion, wisdom and peace ló kù. Ọ̀pọ̀lọpọ̀ gbogbo àwọn tí ẹ̀dẹ̀ fẹ́ ní pogun yìí, adé ìyá Musa àbúrò ní sẹ́yìn wàláhì bó ṣe rí lẹ́sọ̀hún. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tí ń fẹ́ ní pogun yìí, tí wọ́n bá yí báńgà, olórí burúkú wọn máa sá lọ ní o. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tí ń fẹ́ ní pogun yìí, wàláhì wọn ò lè dúró de báńgà. Àbábíà kí máa yẹfẹ́. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n ń fẹ́ ní pogun yìí, wàláhì wọn ò lè dúró de báńgà. Ẹ̀yìn báńgà tírí rán kọ́sẹ̀ pọ̀ pọ̀ pọ̀, ojú wíńdò ní ọgbà mọ́sá lọ. Fọkàbílárì yẹn nu lásán, sàkámà jẹ tùfẹ́ ìtújẹ Yorùbá lẹ́vù ẹnu lásán, ẹnu lásán. Uburi yasa lọ́tún, ẹ̀yin lẹ́fẹ́ jẹ́ number one, lọ́sì ẹ fẹ́ jẹ́ number one, níwájú ẹ̀yin lẹ́fẹ́ jẹ́ number one, lẹ́yìn ẹ̀yin lẹ́fẹ́ jẹ́ number. Ṣé torí yín nìkan ni wọ́n fi dáyé ni? Ẹ̀ ṣe jẹ́ àrùn nípa kùnú ayé ńjọ kan. Kọ́nà ìjọ kọ́ má dẹ wàhálà sí wa Nàìjíríà, má dẹ wàhálà sí anúlẹ̀ Yorùbá, má jẹ́ arógun. Aláàjì wa tọ̀lẹ̀ art ṣé mi máa mọ̀ Ògbómọ̀ṣọ́? Aláàjì wa tọ́lé àtọ̀ yìí lára. Mo mọ̀ pé ẹni tó gbàgbọ́ yẹn ni wọ́n kúlù fọ́nkà sí níbi àlími o, ibi tẹnìkan ti pín, tẹnìkan ti bẹ̀rẹ̀ o. Ẹ bóde aṣọ fún gbogbo àwọn àfáà. Aláàjì wa tọ́lé àtọ̀ yìí lára. Ẹ sọ fún gbogbo àwọn àfáà tí wọ́n tún ìta rọ́bìsì rọ́bìtà pẹ́ẹ̀rẹ̀ wọn ń sẹ́. Ẹlẹ́rẹ̀ sọ fún apẹ́ẹ̀rẹ̀ wọn ń sẹ́. Olórí burúkú ni gbogbo wọn. Wọ́n fẹ́ bàlú bàbá ayé jẹ́ ni. Ṣé mi máa mú Ògbómọ̀ṣọ́? Gbogbo àwọn àfáà tí ń tẹ́lẹ̀ síra wọn lójú. Ẹgbùgbà tẹ́ ń pírísẹ́ǹtì ọ̀rọ̀, nígbà tẹ́ ń ṣàlàyé ọ̀rọ̀, gbogbo àwọn bàbá ìlara wọn balẹ̀. Ẹjọ́ jẹ̀mọ́, kí ni sùúrù wá ṣètì? Asọ́bùrù mifutawu, asọ́bùrù mifutawu. Ọjọ́ kan kọ́ là bọ́ ọmọ tóòrù ti fi sanra. Tá a bá lọ ṣe sùúrù, á sì òkúta yọ̀dẹ̀ jẹ náà. Gbogbo àwọn àbá tí wọ́n ń fi ẹnu dá wàhálà lẹ sínú Ògbómọ̀ṣọ́ yìí, wọ́n ìsọmọ Ògbómọ̀ṣọ́, èmi ìsọmọ Ògbómọ̀ṣọ́, àwọn ní ìsọmọ Ògbómọ̀ṣọ́. Gbogbo ètí dídìrí kéńkà lẹ̀ àjọ kí ń pọ̀ ọdún àtìmọ́mù tọ́lé àpapọ̀ ọmọ kí wà nẹ́bí làwọn kọ́ ìdátúlà nẹ́bí kọ́ ni àbí Kùránì sallallahu alaihi wasallam amúnisìwí. Aláàjì wa tọ́lé àti ìmọ̀mù Ògbómọ̀ṣọ́, ṣé kò láàfà àti ẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀ kọ́ńkéwú? Ṣé ọ̀ láàfà àti ẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀ kọ́ńkéwú? Ṣé bí wọn náà ló tún fòun ránṣẹ́ sí ájì tọ́lé pé kọ́mọ̀tò mọ pàtàkì àfa rẹ̀? Gbogbo òpó, gbogbo àyè tọmọ kéwú bá rí ó wà, ọmọ kéwú ní ọmọ ẹ̀jẹ̀ lọ́dọ̀ àfa rẹ̀. Gbogbo àṣẹ, gbogbo agbára tó rí ó wà lọ́wọ́ ọmọ kéwú. Ọmọ alẹ́ abudu wà má mọ̀lá kalimọ̀ wùlà. Àwọn pé ìmáàmù Ògbómọ̀ṣọ́.
Lẹ́nu àfa àdèdèrè yẹn ni o. Ipò tó wà yẹn ti tóbi, ìmáàmù ni. Ẹ bá já àfa rẹ̀, ẹ máa wú ọ̀rọ̀ dídìrín, ẹ wọ̀rọ̀ lẹ́nu ẹ̀gọ́. Kí lẹ fẹ́ sọ Ìsìlámù dà? Ààyè wo lẹ fẹ́ gbé ipò àwọn àfa wa sí lọ́dọ̀ tí báyìí? Ìbá jọmọ kéwù yín, ó ti wà láàyè tó tóbi, ó yẹ kẹ́ ẹ kọ́ fún lẹ́tà kẹ́ ẹ tó lọ ọ̀dọ̀ rẹ̀. Àyà wo lọ sọ bẹ́ẹ̀? Àdíìsì wo lọ sọ bẹ́ẹ̀? Sáwọn bàbá rọ́bìtà wọ́n á kẹsà dédé wo ṣé bí wọ́n ṣe ponú làwọn ponú? Sáwọn bàbá rọ́bìtà wọ́n kàn wo Ògbómọ̀ṣọ́, wọn ní nọ́tìsì bàbá ìmáàmù ájìtọ̀lé akẹ́tọ̀ wọ̀bẹ̀ sọ̀rọ̀ pé wọ́n ní nọ́tìsì bàbá kábíyèsí, wọn ní nọ́tìsì ilé dèdèrè ni ẹ́. Aláàjì wa tọ́lé àtúntò ayélujára ti mọ̀ pé àwọn bàbá rọ́bìtà ń bọ̀ l'Ógbómọ̀ṣọ́. Bàbá kábíyèsí ọba Ghandi mọ̀ pé wọ́n bọ̀ l'Ógbómọ̀ṣọ́. Àwọn fámìlì ayélujára mọ̀ pé wọ́n bọ̀ l'Ógbómọ̀ṣọ́. Ṣé kí wọ́n á kó lẹ́tà wájú ẹni kẹsẹ̀ lọ fíìlì fọ́ọ̀mù? Ẹ Robert sọ́kọ gidi náà ni Robert Abisade Joshua, sọ́kọ gidi ni Robert. Ṣé ọkọ Islam ṣe ni Robert? Àdìsí ṣe lọ́sọ̀yìn Robert? Gbogbo àwọn tí wọ́n bá ti ní good logo bẹ́yẹn, ẹ má ka ọ̀rọ̀ wọn kú. Sọ́kọ gidi ni Robert? Kó mú Robert jáde ní Alukurani, kó mú jáde ní àdìsí. Èmi ò tiẹ̀ mọ́rú yẹn, mi tiẹ̀ wọ program ẹ̀, èyí tiẹ̀ mọ̀ pé nìkan bẹ̀ ti ń jẹ́ Robert. Robert, ẹ̀yin náà wo Abisade, ẹ̀yin náà wo ọkọ̀ yẹn, sọ ọkọ̀ gidi nu? Ṣe mùsùlùmí láàpẹ̀ Robert ni àbí kìrìsìtẹ́nì àbọ̀ oníṣẹ̀ṣe? Ẹ lọ́rọ́ oníṣẹ̀ṣe kan kó pé rẹ̀ Robert. Ẹ rẹ̀ lé sí kìrìsìtẹ́nì kan kó pé rẹ̀ Robert. Mùsùlùmí tá a bá rí kó pé rẹ̀ Robert kọ̀mẹ́tì ń sẹ́nu. What is the of Robert? Robert, that is rádaràda, rọ̀bọ̀rọ̀bọ̀rọ̀bẹ̀ rọ̀bọ̀rọ̀bọ̀rọ̀bẹ̀ ṣe what is in odu? That is yẹyẹ name. Ogun ọ̀dẹ̀ ní ṣẹlẹ̀ ńlẹ̀ Yorùbá, kò ní ṣẹlẹ̀ ní Islam. Alukurani Olúwa ti ó ti fi wá lọ́kàn balẹ̀ náà. Olúwa ní alẹ́ yá starting from now akmalitu lakum dinakum. Àti yanjú ẹ̀sìn Islam, kò sí wàhálà, kò sógun mọ́, kò sí jàmọ́. Wọ́n àti mọ́tò alaykum ni'mati. Olúwa ni mo ti pa, mo ti ṣe final decision ìdẹ̀ra mi lérí gbogbo yín. Wọ́n rọ̀ ní tún lakum Islam dín mọ́tẹ̀ tí market Islam pé lẹ̀sìn yín. Tá a bá wá fẹ́ júwe ẹ̀sìn wa, ẹ̀sìn tọ́lọ̀ ní òsì wàhálà bẹ́ẹ̀ mọ́, ẹ̀sìn tọ́lọ̀ ti jùdẹ̀kùn bẹ́ẹ̀, ṣé ogun láàfin máa polú ẹ̀? Gbogbo agboolé Ayílára, orí wọn pẹ́ ní sáré gbogbo àfà ètò rí ọ jẹ́ ipò tó rí ọ wà, bó ṣe wù ó tó bá ti bóde tó rọ́bìsì rọ́bìtà, ẹ gbà pé yẹ̀yẹ́ ni, ọmọ lásán ní ìkejì ajá. Gbọ́ ẹni àfà ni mo pè ó, ètò orí ọ jẹ́, ètò orí ọmọ, ètò orí ọ̀dà, tó bá ti bóde tó sọ yìí pé ta ní jẹ́ rọ́bìtà, ẹgbẹ́ yìí pé yẹ̀yẹ́ ni, useless ni, ó máa fẹ̀tẹ́ parí ẹ̀yẹ ni, kì í ṣèpè. Ó máa fẹ̀tẹ́ parí ẹ̀yẹ ni rọ́bìtà. Ẹ mọ àwọn bàbá wa tí ń bẹnu rọ́bìtà ni, àwọn tìjẹta, àwọn tànà, àwọn tòní, àwọn tìjẹta ní ìtànà, àwọn tànà tòní. Gbogbo oyè wọn pátá, ọmọ kéwù ni gbogbo wa jẹ́ fún rọ́bìtà. Tíjàmbá ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ká parí ẹ̀. 20 ọdún tí màálù ti ń sáré kì í sẹgbẹ́ sásùn kan. Bólúbàdàn rọ́bìtà bá wọ níkà, ọmọ ẹgbẹ́ bá bá yálà yẹni tó ń ṣe. Ogun àgbáyé mi ní wẹ́ẹ̀tì, my dear.
Gbogbo àwọn bàbá wa tí wọ́n ń bẹ ní rọ́bìtà lónìí báyìí, ẹ̀ mọ̀ tí ń jáde lẹ́nu wọn ni. Ọ̀rọ̀ tí ń jáde lẹ́nu wọn ni pé sàáìtù fún àdìrákìtù lìmùnàgẹ́rẹ́ ànàní àdọ́tù sàbábì fi sẹ̀bílì tìlábì wà má yẹ fàwùdù nìyá wàá nílítà kúlàmọ́ támà nẹ́ẹ̀tà fi yá bá dẹ̀ fọ́kìdì sàbábì. Gbogbo àwọn bàbá tí ń bẹ rọ́bìtà lónìí, àwọn àlééfà ló pọ̀ jù nínú wọn. Tí lìsánù àní wọ́n dẹ̀ sọ pé sàáìtù fún àdìrákìtù lìmùnàgẹ́rẹ́ ànání àdọ́tù sàbábì fi sẹ̀bílì tìlábì wọ́n máa yẹ fà ó dùnìyà áwọ̀ wọ́n máa tán fà ó dùnìyà wà á nílítà kúlàmọ́ támà nẹ́ẹ̀tà fi yá bá dẹ̀ fọ́kìdì sàbábì. Àwọn tẹ́nìkẹ́kọ̀ọ́ lè pìtẹ́ burú lé wọn lórí, àwọn tí wọ́n ṣe ránù rí, àwọn tí wọ́n mú gbórí, àwọn tí wọ́n rìnrìn àrè rí, àwọn tó jẹ́ pé àtọ̀ ọmọ ló bí wọn. Ẹjọ́ kí ni bẹ́ẹ̀ bí kí àwọn bàbá rọ́bìtà kí wọ́n sọ fún ìmáàmù yìí pé kó lọ bẹ̀ bàbá kábíyèsí? Ṣé kì í ṣẹ̀tọ́ ni fún bàbá kábíyèsí ni? Ṣé kì í sojúṣe ní bàbá ìmáàmù ni láti ṣe bàbá kábíyèsí ni? Kí lẹ fẹ́ sọ Ìsìlámù dàgán? Ẹ̀sìn Ìsìlámù ìṣẹ̀sìn àrífín. Táwọn rọ́bìtà bá ní kí bàbá ṣíbi ìmáàmù Ògbómọ̀ṣọ́ Aláàjì wa Tọ̀lé àjọ Ayélára kí wọ́n lọ bí agboolé wọn. Òkú ìwọ ruru káwà ruru. Kọ́dà tí bàbá ṣíbi ìmáàmù Ògbómọ̀ṣọ́ Aláàjì wa Tọ̀lé àjọ ọlọ́mọ dọ̀rọ̀ wọn rú bàbá tí wọ́n jẹ́, tí ọjọ́ orí wọn bá jẹ́ 200 years, tí wọ́n bá wá sọ ọjọ́ orí gbogbo àwọn ará àlejò sí màmú Tọ̀lé àtó wọn ni. Ẹ̀yin kan wá bóde, ẹ wá ń rọ́bìsì rọ́bìtà, èpè mú yín ni. Àfáàní wọ́n bá kátí wọ́n fàrí àhà unẹ́ẹ̀ka wà kọ́ díyàdá á ní fìrà ìkúlà lẹ́sìsì kọ̀dìdọ́dì fáàlà àwílù muwánà òun náà ọ̀hátà sálàkàtì fùwádì fí fùwádì. Kí ló dé? Mo ti sọ fún yín ti pẹ́, àáfàá sí ọba, ọmọ làáfàá jẹ́ sọba. Àáfàá wa ta iyì àtàpẹ́lẹ́ tóbi tó tóbi fún ọba. Kábíyèsí náà wọ́n wá fi iyì orí adé, wọ́n á fi promote àáfàá. Ọba ló nílé, ọba ló lọ́nà, ọba ló lóko, ọba ló lódo. Oyè tí wọn kì í lọ skul rẹ̀ ló yẹ ọba, wọn lọ léèwé ọba, wọn kì í ṣe Sáàmù ọba. Ẹni orí bá sàdáni, ẹni orí bá yẹ ni, ẹni Ọlọ́run bá fẹ́ lọ lọ́wọ́ pàṣẹ pé máa jọba. Àáfà bí ẹ bá ń pè ọ́ láàfà, á jìyà fún ni. Àìmọye tó kéwú tó mọ kéwú jù ọ lọ, tí kádàrá Ọlọ́run òjò jókòó sẹ́mi mọ̀, tí tó mọ kéwú ju èmi gẹ́gẹ́ lọ, tọ́jà pé yóò ṣe kéwú mi ní coins, kádàrá Ọlọ́run sì jò jókòó tá a fa. Ọba àlú, ọba àlú, ọba àlú, ọwọ́ ọba àlú ni wọ́n ti béèrè ìlú ẹ̀. Wọ́n béèrè kọ̀ǹdíṣàn mùsùlùmí lọ́wọ́ ọba àlú, wọ́n béèrè kọ̀ǹdíṣàn Kìrìsìtẹ́nì lọ́wọ́ ọba àlú, wọ́n béèrè kọ̀ǹdíṣàn oníṣẹ̀ṣe lọ́wọ́ ọba àlú. Kò ṣe mùsùlùmí, kò ṣe Kìrìsìtẹ́nì, kò ṣe ṣẹ̀ṣe, wọ́n béèrè rẹ̀ lọ́wọ́ ọba àlú. Kìrìsìtẹ́nì nìkan ni wọ́n béèrè lọ́wọ́ pásítọ̀, mùsùlùmí nìkan ni wọ́n béèrè lọ́wọ́ màmú. Ọwọ́jà ìmáàmù ó ní bí ó dé, ọwọ́jà àwọn pásítọ̀ ó ní bí ó dé, ọwọ́jà àwọn oníṣẹ̀ṣe ó ní bí ó dé, ọwọ́jà ọba aládé nùlú.
ó kárí gbogbo ìlú ẹ̀ ni. Kò síbi tọ́wọ́jọ́ ọba òde àfi ibi tí ì bá ṣèlú ẹ̀. Ẹ̀yin náà wò, Ìbùkún Adékúnlé, wọ́n ní mùsùlùmí kan ládùúgbò àwọn ní fọ́gbọ̀n mọ́ lórí nítorí pé ní kó bẹ̀rù Ọlọ́run. Ẹ wáyé, ẹ wo bí ẹ bára yín. Ìyẹn ò kí ń ṣe mùsùlùmí, ọ̀tá Ọlọ́run ni. Bó tiẹ̀ jẹ́ pé àmọ́ tó pa yín pọ̀, torí èyàn náà lè ya wèrè kọjá pé ìgò ní ọkọ̀ kọ̀ọ̀kan mú kọ́nà dáríjì wọ ẹjọ́ sọ̀rọ̀ dá. Ẹ̀yin náà sọ kí ni tó pa yín pọ̀. Ẹ kẹ́lẹ́ sàdé pé kéèyàn bẹ̀rù Ọlọ́run kó sì lọ mú gò ń gbé pè òmu tí ọ̀ya wèrè. Ẹ sá fún gbò, Ọlọ́run ní pa wá báyìí o. Ìlú ọ̀run ìṣèlú èbó. Bí ẹ bá fọ kó díẹ̀ bí mọ́gà àbóbò díẹ̀ tí ìrọmọ tó mú gò kéèyàn gbójú wíńdò bóde o. Ẹ jọ̀ọ́, gbogbo ẹjẹ́ àṣẹ pẹ̀lẹ́. Fọ́tò tá ń yà nínú ẹjọ́, ẹ bá mi sí à prógámù yìí torí ìtọ́lọ́wọ́. Ẹjọ́ dọ́dọ̀ anybody, àwọn tí wọ́n ń dá wàhálà lẹ̀ nílùú Ògbómọ̀ṣọ́ o. Ìlú Ògbómọ̀ṣọ́ ó kún kẹ́kẹ́ fún ìmọ̀ ni. Àlìkọ́sì mi ó ń bẹ l'Ògbómọ̀ṣọ́. Àfọwọ́gbà sọ ibùdó bàyá ni wọ́n ti bùyà. Àwọn bàbá wọn ní sùmùràtìlì mọ́mẹ́n, àwọn òríjìnà ojúlówó ọmọ bàbá àgbàlagbà jàgbà wọ́n bẹ l'Ógbómọ̀ṣọ́. Àwọn sọ ibùdó bàyá ni wọ́n ti bùyà. Ẹ̀jẹ̀ bàbá ṣe Adam Abdallah Ali Alori wọ́n bẹ l'Ógbómọ̀ṣọ́. Ẹ̀jẹ̀ bàbá ṣe Kamali Dini Ali Adabi wọ́n bẹ l'Ógbómọ̀ṣọ́. Ògbómọ̀ṣọ́ kó kẹ́kẹ́ fún tọ́ dáa ni. Ẹ wo, ẹ wisdom ara yé mi ò gbé èbó. Bí bá ṣe ń fẹ́ èbó mi ní ká máa má lè jẹ o. Èmi ò gbé èbó. Ìwọ̀n kéwù tí mo dẹ̀ kí alhamdulilayi wàláyé ó pè mí. Àáfà akin ẹgbẹ́ mi tí ó pè ń sún sẹ́yìn ní dìpátímẹ́ǹtì oríire téèyàn ṣe di ìmọ̀ yìí, asàfùlà màá ní ká bá mi fi wọn kí ni skill oríire rẹ̀ tí ó pè kí n sún sẹ́yìn. Fálilẹ̀ alhamdu inú gbígbàdúrà fún àmì nínú ayé mi tó kọ́wọ́ ọ̀dẹ̀bàjẹ́ rí mi ìdẹ́gbẹ́lu olù ìlú bàbá tó bí mi, ìlú ìyá tó bí mi nílùú Ìkirè, ibẹ̀ náà ni mo ń gbé tí mo ti ń sayé mi. Adẹ̀ ń rí iṣẹ́ Ọlọ́run dẹ̀ ti jó àwọn tó bí wa mọ́ wa lára, adẹ̀ mọ́ rí iṣẹ́ lọ. Ẹ̀yin bàbá Rọ́bìtà, ẹ máa ṣe tí lọ o. Ọlọ́run jẹ́ ká mi yín ogun ẹ pẹ́ fún wa o. Ẹ má fetí gbọ́ tàwọn arìnrìn yìí o, wọn à lórí pa o. Ọ̀pọ̀lọpọ̀ ilẹ̀ nínú wọn tí ń fọ́kẹ́ kọ̀rẹ́ níbí o. Ètò ọ̀rẹ́ níbí gẹ ìmí ìgbépè bàbá ẹlòmíì ṣépè fún ni kó tó kú. Ẹlòmíì gbépè lẹ́nu àwọn òbí ẹ̀ ní kí bàbá ò tó kú. Ẹlòmíì ọ̀rẹ́ níbí ọmọ ìjẹ́bẹ̀rí lẹ́lòmíì. Ẹni tó bá ní tó dáa nílé kò ní tàbùkù tó bá dáa. Àlàárífù yúrọ̀fù láàrí èèyàn ni ọmọ dáyẹ̀mọ̀. Gbogbo ẹni àfà tí o bá ti mọ iye ẹ̀yin bàbá wa Rọ́bìtà, ẹ gbà pé useless man ni, useless àfà ni. That is million 200 dozen uncountable useless. Gbogbo ẹni tó rí ọjẹ́ ẹ̀fọ́ ọba àbẹ́jà mùsùlùmí tó o bá ti mọ pàtàkì àwọn bàbá wa Rọ́bìtà, you are 200, you are 200 dozen million useless, uncountable useless. Ọyẹ ẹjọ́ yẹn bóyá papọ̀ lọ́bẹ̀ ṣẹlẹ̀. You are a 200 dozen million useless, uncountable useless. Nírú ẹni tí o bá ti mọ pàtàkì àwọn bàbá wa Rọ́bìtà.
Àwa mọ ìrìn àjò yín l'Ógbómọ̀ṣọ́. Ọlọ́run dẹ̀ fún yín ṣe délẹ̀. A ní rógun nú Islam, a ní rógun nú ẹlẹ́sìnkẹsìn, a ní rógun lẹ̀ Yorùbá, a ní rógun Nàìjíríà. Olódùmarè alágbára ó fi wá lọ́kàn balẹ̀. Ẹ̀yin bàbá rọ́bìtà, gbogbo àwọn ọmọ yìí, àwọn àfáà yẹn, wọ́n ń ja poró ni. Ọmọ lẹ́nìbọ̀dì jẹ́. Ọmọ lẹ́nìbọ̀dì jẹ́. Ìlú Ògbómọ̀ṣọ́, ọlọ́wọ́ bá wa tó. Ìlú Ìkirè, ìlú bàbá mi. Màmá pé ní Ìkirè ni wọ́n bí mi sí o. Àkànmú o, ní Ìkirè ni wọ́n bí mi sí o. Kó máa dùn. Fọ́nrán ulama yìí rẹ̀ wọlé ìṣọ̀kan. Ní Ìkirè ni wọ́n bí mi sí o. Bàbá tiwa pẹ́ pẹ̀lú wọn lónìlẹ̀. Bàbá tiwa pẹ́ pẹ̀lú wọn lónìlẹ̀ ní Ìkirè o. Ní Ìkirè ni wọ́n bí mi sí. Ẹ má fìyà jọmọ ilé ẹ̀wù o. Ẹ̀wù níwèé rí. Ẹ̀wù filé ẹ̀mí fọ̀nà ẹ̀mí. Ẹ̀wù tí ò ní fàbùjá lè Ìkirè ọmọ ẹnì kọ̀ọ̀kan. Ọmọ adálẹ̀gbèsù wúrà, ọmọ adálẹ̀gbèsù gẹ́gẹ́. Ẹ má fìyà jọmọ ilé ẹ̀wù o. Ọmọ ilé ẹ̀wù kì í sẹ́ni ìyá o. Ẹ má fìyà o. Ẹ má fìyà jọmọ ilé ẹ̀wù. Bàbá kábíyèsí Akírè tìlú Ìkirè àti gbogbo àwọn bàbá wọn olóyè wọn, tẹ́mi tó ń jí ọmọ balógun nínú ìlú Ìkirè, bàbá tèmi tó ń jẹ́ balógun sí balógun of Ìkirè kingdom, mi ìmọ̀ kéré gẹfà gbàgbé bóyá ṣẹlẹ̀ o. Ọlọ́wọ́ jẹ́ kí bàbá wọn pẹ́ lórí àpèrè. Àkókò wọn ìlú tù wá lára wàláì. Ọmọdé ẹlẹ́nbí wẹ́rẹ́ àgẹ́ tó wà lábòsùn. Ọlọ́run jẹ́ bàbá kábíyèsí Akírè tìlú Ìkirè Ògún o. Bó bá ṣe wù ọ́ ni kó ṣe pé ọba àlú yín. Ẹdí ẹ̀rẹ́ sí inú sáàsùn ni sàárì ara ẹ̀ ló ń bàjẹ́. Má dẹ̀rọ̀ bàbá wa rú. Tẹ́nìkan bá ń ṣàdúrà fún ọba àlú, ara rẹ̀ ló ń ṣàdúrà fún. Bákan ní mo bẹ ló ń bàbá síbi mọ́ àgbà tìlú Ìkirè Sheikh Alhaji Mùsùlùmí. Ọlọ́wọ́ kékeré ni bàbá wa ìmáàmù tìlú Ìkirè fi dórí àsì agbára. Ọlọ́run jí ẹ dàgbà dògbò ń bẹ̀. Àkókò tí ilẹ̀ ń tù wà lára wàláì wàláì. Àwọn bàbá yín níjẹta, àkókò wọn tù wà lára. Àwọn bàbá yín lánàá, àkókò wọn tù wà lára. Tí ilẹ̀ ń tù wà lára. Ọlọ́run jẹ́ pẹ́ńbẹ́. Ọlá bọ́lá ṣe tónú ọlá rẹ̀. Ọlá máa ń ṣe ọlọ́run la quwwata illa billah. Mo bẹ́ lọ́wọ́ fún àfa mi. Mo tún tún wí o. Àfa àti wa tó kọ́ wa ní kéwú. Mi sọ̀rọ̀ ọwọ́ tó kéwú o. Abábìlà kí máa yọ̀fẹ́ mi ní wẹ́ẹ̀tì. Mi sọ̀rọ̀ ọwọ́ tó kéwú o. Ọ mi sọ̀rọ̀ ọwọ́ àfa tó ọmọ pàtàkì àfa rẹ̀. Àfa mi tó kọ́ mi kéwú. Iyì àfa mi, ipò àfa mi, ọlọ́ àfa mi ju tàwọn òbí mi lọ. Ó gbọ́n tí mo sọ fún ẹ. Àárín ayé la wà yìí. Tó o bá lọ mọ pàtàkì àwọn òbí rẹ wà lẹ́yìn ọmọ tó mi. Mo jẹ gbèsè rẹ yà mí Mẹ́kà ní mi ká. Ọdún tí mo rẹ yà tó bí mi Mẹ́kà mi tó bẹ́ẹ̀. Mi tó ẹ tó lè bùyẹ 5,000. Mo lọ yá owó ní pé mo fẹ́ fi ara mi sọ yá mi ló kọ dáadáa. Mo wá rán ìyá tó bí mi Mẹ́kà. Ṣé wọ́n lọ sọ pé ọmọ yìí òbí ẹ̀ tó mi? Ìwọ tó ní tóbi rí ọ̀gbádùn ẹ. Ìwọ tí wọ́n fi sàrà àṣẹ pé ọmọ yẹjú sóbi ẹ. Ó lè fi ra rẹ wé mi. 2013/14 ìyá mi ti ń jálàjà. Ọyá àwọn yí ẹ̀ náà sì sí. Wàláì rọ́bùlì kaba èmi gẹ́gẹ́ mọ̀ pé nǹka àmọ́ látara pé wù mí ọlọ́fàgbára mi ká tí ìdá ẹsẹ̀ pẹ́ dá kẹ̀kẹ́ ló fún mi. All be myself.
Nínú títóbi àtagbára àti yọ̀ǹda Olódùmarè, mo wá ní bó tún ṣe tó iyì àáfàá mi ju tòbí mi lọ. Tọ́lá yẹn bá àáfàá ní gbogbo ayé ń pè mí. Ta ló change ọkọ mi? Àáfàá mi ni. Àáfàá mi lọ́lọ́run fi títóbi Ọlọ́run ti bẹ lára wọn change ọkọ mi. Ṣé wọ́n sọ ọ́ pè mí láàfáà jọ ọ̀sùn náà ni? Wọ́n sọ mí láàfáà jọ súnà. Ẹni tó wá fún mi ní súnà tó kárí ayé, tó tóbi, tó wuyì ju ìtàwọn òbí mi fún mi lọ, wáì kí lọ́ọ́ wá sọ pé kí n má mọ pàtàkì ẹ̀ sí? Iyì àfáà mi, ipò àfáà mi, ọlá àfáà mi, títóbi àfáà mi tóbi ju tàwọn tó bí mi lọ. Ó kọ̀ dímù sítáàsì àláfọ́dílì wàlìdì wà iná làní mi wàlìdì sí wa sára. Èmi nìkan kọ́ làwọn tó bí mi bí. Kí ló tó kọ tí wọn ò change? Táǹpì ó kọ wọn àtó kí wọn. Ẹnìkan ló fẹ́ mi ní another name. Another name yìí, Ọlọ́run wá sọ di iyì ó kọ. Ọ̀dẹ̀jọ́ ó kọ tọ́ wọn. Sọ ọmọ mi nìkan máa pè yẹn láàfáà ni. Anẹ́sù alifu mini umu kawaidu wàwaidu ka alifi ní amúrú àná. Bàbá mi àgbà aládìsá àgbà Sheikh Alhaji Abdulrahman Makinde Adisa aka Àgọ́ Òwu, oríjìnà ojúlówó ẹ̀dọ̀ kí ọmọ bàbá àgbàlagbàjà àgbà, bàbá àgbà àtijẹ́ ni. Wọ́n tún jọmọ bàbá àtijẹ́ta, wọ́n jọmọ bàbá àtànà, wọ́n tún wọ́n jẹ́ ẹ̀dọ̀ kí oríjìnà ọmọ bàbá tòní. Ọlọ́mọdọ̀rọ̀ àfa mi rú, mọ́fà burú sí àfa mi fún mi. Ọlá àpọ̀lá àlùkùránì wọ́n láwọn mọ́dẹ̀dàmú sí mi. Èmi a máa sọ yí pé ajá ìjà máa lẹ́yìn ẹkùn láéláé. Ajá ìjà máa lẹ́yìn ẹkùn láéláé. Ọlọ́run mọ́mọ́ já mi lẹ́yìn àfa mi, mọ́mọ́ já mi lẹ́yìn ajá ìjà máa lẹ́yìn ẹkùn láéláé. Alájà ìjà máa lẹ́yìn ẹkùn láéláé. Ọlọ́run mọ́mọ́ já mi lẹ́yìn àfa mi, mọ́mọ́ já mi lẹ́yìn Ọlọ́run, mọ́mọ́ já mi lẹ́yìn ọ̀gá mi, mọ́mọ́ já mi lẹ́yìn. Tó bá kẹ̀kẹ́ wẹ̀ nínú ibùdó ìrẹ́jà lónìí yẹn o. Tó bá kẹ̀kẹ́ fò lójú sánmọ̀ ìrẹ́jà lónìí yẹn. Tó bá kẹ̀kẹ́ sọ̀rọ̀ kó dẹ̀ yé nìyẹn. Ẹ bá mi wá Àdìsá ọmọ Mákindé. Bàbá àgbà aládìsá àgbà mọ́dọ̀rọ̀ yín rú. Ẹ jọ bàbá wa ṣífì mọ́mú ìlú Ògbómọ̀ṣọ́, Alhaji wa Tọ̀lé Aṣọ Ayélára, ẹ̀mí yóò gùn o, àbúrò ò ní ṣe yín, àánú Ọlọ́run bá lé bá ọkàn yóò balẹ̀, bùkátà yóò bìyà. Ẹ má gbọ́rọ̀ àwọn sọkúsọ o, odidi sẹ́lẹ̀ àwọn rọ́bìtà wa ṣe o. Ẹ má jẹ́ gbogbo òrìn tí ẹ̀rìn yẹn járe dànù. Ẹ má pẹ̀lú wọn rún o. Ẹ má dá wọn ọ̀tá yín lóhùn tí ń púrúfù gbígbà pa àwọn láìkì yín o, wọ́n ètì yín o. Oríire tí ń bẹ lọ́wọ́ yín ní ẹ fẹ́ dànù o, Ọlọ́run sì ní jẹ́ bọ́ sọnù. Lákọ́lọ́ wàlá kú ọ̀tá ilẹ̀ bí olólùfẹ́ yín Ajá Abdul Wasi Ahmad Aligasa aka Komado, ọ̀nà Òdodo TV nílùú kiri mọ́tòdì sí ni mò ń gbé. Àwọn oníṣẹ́ méjì tá à ń ṣe o. Èmi sáfà bíríkìlà o, mi sáfà káfíńtà o, mi sáfà oníṣọ́ àfà àfọ̀níṣọ́, mi sáfà àfọ̀gá o, mi sáfà mẹkáníkì, mi sáfà ọlọ́kadà, kọ́dà mi sáfà ìjìnlẹ̀, mi sáfà kọ̀ǹpútà, àfà àpọ̀ngbélé ojú dá tí wọn ò fomi là kakọ́ ọmọ ní kéwú. Odidi bísínẹ́sì ńlá kẹtí mo kọ́kọ́ ń ṣe ni. Ìwọ tó rí ẹ bá wá dàrú bóde kọ́ sọ pé iṣẹ́ kakọ́ ọmọ kéwú kì í ṣiṣẹ́. Bóde kọ́ sọ pé iṣẹ́ kakọ́ ọmọ kéwú kì í ṣiṣẹ́. Ẹsẹ̀ lẹ́ni ẹlẹ́ẹ̀kẹ́ mojì mo tún jí oníwàásí, that is lecturer. Ìwọ tó o bá ya wèrè bóde kó o ní kéye jẹ́ lecturer kì í ṣiṣẹ́, ó di méjì. Ẹlẹ́ẹ̀kẹta, mo tún wá jẹ́ tí mo ń ṣàdúrà fún yẹn, ká ṣàdúrà, àáfàá tí ń ṣàdúrà fún yẹn nínú ó di iṣẹ́ mẹ́ta. Àáfàá tó wá bá wà ní bẹ̀tìmẹ́tì mẹ́ta o, káwọn wèrè kan wá máa sọ pé àáfàá lọ wá sẹ́sẹ́, ìwọ náà wá ń rí rẹ bí ìgbà pò níṣẹ́ orí ẹ̀ ní òpè kì í sáwọn tí wọ́n pùsì ẹ̀. Olúgbẹ̀ngà, ọ̀rọ̀ yẹn sọ̀rọ̀ tí ẹ lè sọ tánjọ́ kan. Ẹ gbọ́, àwọn bàbá wa Rọ́bìtà Adéoyè Amúsàn àbúrò ní sẹ́yìn Olúgbẹ̀míga, àwọn bàbá Rọ́bìtà sọnù ọ̀rọ̀ wọn, wọ́n láwọn ọ̀wá parí ìjà, wọ́n láwọn ọ̀wá pàṣẹ, wọ́n ní ọ̀wá gbọ́rọ̀ ni. Táwọn bá gbọ́ táwọn lọ fáwọn àgbàlagbà lábọ̀. Àtúnṣe agboolégẹ̀wé ìyẹjú ẹ̀jọ́ kan gbẹ̀lẹ́ àtúnṣe odidi ìlú ńlá. Wíwá àwọn ò lè jẹ́ ẹ̀kan, kódà kò lè jẹ́ ẹ̀mejì. Onígbẹ̀ngà, I don't know anybody. Mi ì dẹ̀ tẹ̀lé yẹn, mi ì lè sàlà aláàlá, mi ì dẹ̀ lè pìtà agbolé alágbolé. Ẹ gbọ́, bẹ́ẹ̀ bá fẹ́ ṣàtúnṣe agbolé, wọn lè ṣètẹ́jọ́ kan gbẹ̀lẹ́ àtúnṣe odidi ìlú. Àwọn bàbá Rọ́bìtà wọ́n láwọn ò tí ì wà dájọ́, wọn sọ nínú ọ̀rọ̀ wọn. Tí ìbádẹ́ fẹ́ gbọ́rọ̀ ìjà méjì, ìjọ ẹ bá kọ́ fẹ́ gbọ́rọ̀ ẹ̀ ní pé wọ́n papọ̀ o. Ẹ gbọ́ lọ́tọ̀ọ̀tọ̀, ẹ tún wá tọ́jọ́ mú, ẹ tún tọ́jọ́ mú. Àtúnṣe tó lè gbà wọ́n ní ìrìn bí ẹ̀ẹ̀mẹrin sẹ́ẹ̀ márùn-ún sógbó mẹ́sàn kí wọ́n tó yẹjú ẹ̀ lè. Àmọ́ tí wọ́n bá rìnrìn àkọ́kọ́, inú tí ọjọ́rọ̀ yóò níyẹjú ni kí bàbá ìmáàmù Àìlára ó fẹ́ gọ̀kù. Yorùbá ní olówó ní jẹ́rò gan kí wọ́n fọ̀ jágùn mọ́tẹ̀. Àáfàá ni wá lóòótọ́, ìbá àwọn kan ni wọ́n bí wa, àwọn tí wọ́n bí wa làwọn ẹbí wa. Gbogbo wàhálà tí ń ṣẹlẹ̀ yìí, tí settlement bá ti wá ní ilé Ayílára, wàláyà kò sí problem kankan ní Islam mọ́. Ọlọ́run jẹ́ mi yóò gùn. Bàbá síbi máa mú Ògbómọ̀ṣọ́ ájúmọ̀ tọ̀lé àjọ Ayílára, Ọlọ́run bá mi kọ́ yín mọ̀ ṣe ọlọ́àkúnlé àlùkùránì àti bàbá wa ìmáàmù ààfin, bàbá ìmáàmù ààfin Ayílára kẹ́nà ìjọ ni wọ́n. Ọlọ́run ní dalé náà rú, ilé náà ní bàjẹ́, ìlú Ògbómọ̀ṣọ́ ò ní bàjẹ́. Ilé náà ní bàjẹ́. Ọlá bọ́lá ṣe tó nú ọlá rẹ̀, ọlá masha Allah la quwwata illa billah, ọlá àpọ́lá pẹ̀lẹ́pẹ̀lẹ́ làá fi pàmùkúrú pẹ̀lẹ́. Ẹ̀fọn tó bá bà léyẹ̀lẹ̀ pọ̀n, Olúgbẹ̀ngà, tẹ́fọn bá bà léyẹ̀lẹ̀ pọ̀n, àyígbá ní gbígbà bó bá ṣe ọ́ní jẹ́, gbẹ̀yẹ̀ bá gbà bẹ́ẹ̀ èèyàn lajú bá rẹ̀ lọ́rùn. Sàlámù àlékún. Àwọn bàbá Rọ́bìtà, àwọn ni olórí gbogbo àfà nílẹ̀ Yorùbá. Rọ́bìtà ni olórí gbogbo tí ń jẹ́rọ àfà pátá. Gbẹ̀yẹ̀ fẹ́ bọ́kọ̀ àti ẹ̀ àti hùn, àwọn olórí. Ẹgbọ́n ikirimu karima káwọmi. Sálámù aleykum rahmatulahi ta'ala